Mo gba gbogbo ìyànjú láti dá ọmọ mi dúró kó má lọ síbi tí ọkọ̀ epo náà ti dànù, àmọ́ kò gbọ́ sí mi lẹ́nu. Èyí ni ariwo àti ẹkún tí bàbá Najib ń pa nígbà tí oníròyìn ń bá sọ̀rọ̀. Gbogbo abiyamọ ayé, a ò mà ní fojú sọkún ọmọ o. Èyí ni ọ̀rọ̀ ìkẹyìn tó wáyé láàrin Sani Kansila Majia àti ọmọ rẹ̀ ọdún 13. Najib pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìbúgbàmù ìjàmbá iná ọkọ̀ agbépo tó gbiná ní ìpínlẹ̀ Jigawa lọ́jọ́ Ìṣẹ́gun. Ìjàmbá iná ọkọ̀ agbépo tó búgbàmù náà wáyé ní ìlú Majia, ìjọba ìpínlẹ̀ Nabua ní ìpínlẹ̀ Jigawa, tó ṣokùnfà ikú ènìyàn tó dín díẹ̀ ní 200 lásìkò tí BBC ń ṣe àkójọ ìròyìn yìí, táwọn ènìyàn tó lé ní 100 sì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Báwọn èèyàn ṣe ń kọminú tí wọ́n sì ń ṣọ̀fọ̀ àwọn ènìyàn wọn tó jáde láyé, BBC kàn sí àwọn ẹbí àwọn tó pàdánù èèyàn wọn nínú ìkọlù náà tó fi mọ́ bàbá Najib. Bàbá Najib sọ fún BBC pé òun kàn ń gbọ́ tí àwọn ènìyàn ń kanlẹ̀kùn. Ìgbà tó máa fi lọ sílẹ̀kùn láti wo nǹkan tó ṣẹlẹ̀ tán, sì ń ṣàlàyé pé òun rí àwọn ènìyàn tí wọ́n ń sáré lọ sí ibi tí ọkọ̀ agbépo náà ti ṣubú, tí epo inú rẹ̀ sì ń dànù sí gbogbo ilẹ̀. "Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ wọ́n epo tó dànù." Nǹkan tí Alhaji Sani ń gbọ́ táwọn ènìyàn tó ń kọjá ń sọ lọ rèé. Ó ní lásìkò náà ni Najib gbé ike pé òun náà ń lọ bu epo tí ó dànù náà. Alhaji Sani ṣàlàyé pé nígbà tí òun rí ike lọ́wọ́ ọmọ òun láti lọ fi gbọ́n epo tí ó dànù, òun gbìyànjú láti dá dúró, àmọ́ kò dá òun lóhùn, tó fi sọ fún òun pé òun padà bọ̀. Ó sọ pé nígbà tí Najib kọ̀ láti dá òun lóhùn lòun padà sílé, àmọ́ kò pẹ́ púpọ̀ lòun gbọ́ ariwo tóun sì rí tí iná gba gbogbo ilẹ̀. Ó fún un pé òun sáré láti lọ wo ọmọ òun bóyá kò sí lára àwọn tí ìjàmbá iná náà ṣẹ́yọ, àmọ́ òun kò rí o. Ó nígbà tí òun máa fi padà láti lọ béèrè lọ́wọ́ ìyá rẹ̀ pé ṣé ìyá rẹ̀ gbúrò rẹ̀, ìyá rẹ̀ sọ pé òun ò tí ì fojú kàn án. Mo para ibi ìjàmbá náà lọ lẹ́ẹ̀mẹ́ta láti lọ wá Najib, ọkàn mi kò balẹ̀. Mo lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n gbé àwọn ènìyàn tó farapa lọ sí láti lọ wo Najib, ṣùgbọ́n mi ò rí. Ìgbà tí máa fi rí ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé Najib ti pàdánù ẹ̀mí rẹ̀. Bí bàbá rẹ̀ ṣe ń sọkún rèé. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.